We are here begging on behalf of all Yoruba sons and daughters for Talon to release Igboho.
Hello? Ah, mo wà lè sọ o, mo lè sọ bó a ṣì wà mẹ́ṣà. A ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
We need peace in Yoruba land.
A ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. A ṣẹ̀ bẹ̀rẹ̀.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lórúkọ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ button kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún mú wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
We are here begging on behalf of all Yoruba sons and daughters for Talon to release Igboho.
Hello? Ah, mo wà lè sọ o, mo lè sọ bó a ṣì wà mẹ́ṣà. A ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
We need peace in Yoruba land.
A ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. A ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
We don't want crisis
A ti bẹ̀rẹ̀, a ti bẹ̀rẹ̀, má bọ̀.
All we need, we are crying to God Almighty. We are crying to Olodumare. The Hausa Fulani brainwash us with religion. We have to go back to our normal religion, which is Ìṣẹ̀ṣe. Ọ̀tọ̀láyé ìṣẹ̀ṣe, ọ̀tọ̀láyé irun kíkí, ọ̀tọ̀láyé chọ́ọ̀chì. Àwọn Hausa Fúlàní tó wà lókè lókè, wọ́n ti fi ẹ̀sìn fi brainwash wa. Wọ́n dúró sẹ̀, àníyá ò ní jẹ́ Yorùbá mọ́, wọ́n ti ń pa wá, pa wá, pa wá, pa wá, pa wá. Ọlọ́run wá gbé Ìgbòho dìde. Àwọn kan wá sọ wípé nítorí olóṣèlú bá wọ́n ń ṣòwò olóṣèlú. Wọ́n wá ní àní kúrò lójú kan. Àmọ́ gbogbo ẹ̀dá tó bá sọ pé kí Ìgbòho má kúrò nínú àhámọ́ máa gbẹ́nu léwòrán ta.
Àṣẹ.
Yorùbá nation.
Now.
Yorùbá nation. Now. Yorùbá nation.
Now. Pastor, banner yẹn kọ́, banner, banner.
Holy fire and peace. But we are here to make peaceful protest on behalf of Yoruba Nation and Sunday Adeniyi Ọmọdéyẹmọ Aládìkú Igboho.
Òòṣà.
We are begging on all true sons of Yoruba and daughter, Talon, kindly please and please, for the sake of Almighty God and Almighty Creator, release Igboho.
Now.
He is our mentor in Yoruba land. Release Igboho.
Now.
When the bandits are kidnapping the Yorubas at Oyo State, kidnapping at Ijebu Ode, raping our mothers, raping our sisters, killing our brothers, Igboho stood up.
Demanding ransom.
All he could say, he said this should be an end. That he don't want the bandits to kidnap us. He stood up, cried against Olodumare. But people were saying, kí ni Igboho ń sọ? Am I making sense?
Yes.
Politicians were saying, kí ni Igboho ń sọ? Igboho fẹ́ dá wàhálà lẹ̀. Igboho dá wàhálà lẹ̀ o.
Iwájú lẹ máa gbé sí, iwájú ló máa wà.
Yorùbá. Ìgbòho ń sunkún nítorí àwọn ọmọ Yorùbá.
Iwájú ló máa wà.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi sẹ̀. Ẹ bá wa bẹ Talon kó release Ìgbòho Adéyẹmọ. Ìgbòho. Nǹkan tá à ń sọ kò yé ọ̀pọ̀lọpọ̀ èèyàn lénìí. Ìgbòho dìde wípé mo kí ẹ̀yin ìyá mi, mo kí ẹ̀yin bàbá mi, máa rí pé mo ń pòyì lójú kan, àní pòyì lójú kan. Yorùbá wà nínú oko ẹrú. Ipò gidi wo lẹ rí pé Yorùbá ló fi sákọ̀ọ́kọ́ tó bá fi Yorùbá díje ẹrú? Fúlàní ló ń ṣàdarí, ọ̀gá àgbèrò Fúlàní.
Wọ́n ní káwọn èèyàn lè máa gbọ́ ní.
Ọ̀gá custom.
Fúlàní.
Civil defence.
Fúlàní.
Commissioner for health.
Fúlàní.
Commissioner for education.
Fúlàní.
Ọ̀gá ọlọ́pàá.
Fúlàní.
Wọ́n wá sọ àwọn ẹ̀gbọ́n wa, wọ́n sọ wọ́n di agbèrò. Wọ́n rape àwọn ìyá wa ní oko. Gàrí títí ọ̀la jẹ́ 300 ₦300. A lè dín túra mọ́. Gàrí ti di one plus, ó lè ṣe wá lè ṣe ₦700. Nítorí ẹ̀mí tó ń ṣe nígbà tí wọ́n pa wá. Wọ́n pa wá. Ìgbòho wá dìde pé wọn ò ní pa wá tó ti tó, ó tó gẹ́. Ó ṣe kí ni?
Ó tó gẹ́. Ó tó gẹ́.
Fúlàní pa wá nílẹ̀ Yorùbá, wọn ò rí kankan ṣe. Ẹ̀yin lọ́ba lọ́ba, ẹ̀yin lóyè lóyè, ẹ̀yin jẹ́ kòkò. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ sòdodo. Nàìjíríà ti expire. Yorùbá fẹ́ àwa ìran ọmọ ládé ládé. A ní ṣẹrú, a fẹ́ padà ní adé wa. A fẹ́ padà gba adé wa. A fẹ́ kí àwọn ìran darandaran tó ń pera wọn ní darandaran yìí kọ́ máa gbàṣẹ lẹ́nu àwọn lọ́ba lọ́ba wa. Ìgbòho.
Òòṣà.
Májàsọ́lá.
Òòṣà.
Adéyẹmọ.
Òòṣà.
Ẹ̀yin ará mi, bí mo ṣe máa
Ẹ jẹ́ ká ẹ jẹ́ ká ra sún sí, ẹ jẹ́ ká sún sẹ́yìn díẹ̀, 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 ẹ jẹ́ ká sún sẹ́yìn díẹ̀. Ṣẹ gbọ́, message la fẹ́ pass, ṣó yé yín? Message la fẹ́ pass. Ẹ̀hẹ́.
Okay, that second one. No.
Lẹ́nu nílẹ̀ Yorùbá, wọ́n pa wá. Ìgbòho.
Òòṣà.
Ìgbòho.
Òòṣà. Ẹ jẹ́ ká lo one voice, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa bí òun àjẹjà yẹn lọ́fẹ́ fi àwọn lọ́ba lọ́ba wa.
Ẹ jẹ́ ká lo one voice, bọ́dà làwọn àṣẹ gbọ́. Ó yá láṣì iṣẹ́ wa fúnlẹ̀ wá forílẹ̀ èdè wa, kàgbéga, kàgbéga, kàgbéga fàyè. Ìgbàgbọ́ wa ní pé bá ṣe bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá, ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ, ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Yorùbá nation, Yorùbá nation, free Chief Sunday Igboho, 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 free Chief Sunday Igboho.
Today being the 19th of February.
Ìgbòho.
Òòṣà.
Ìgbòho.
Òòṣà.
For the release of our father.
Ìṣínilétí la fẹ́ ṣe fáwọn ọmọ Yorùbá. Ẹ jọ̀ọ́, tá a bá wà nílé wa, wọ́n á ní ká ṣe family planning. Kí ni ìdí tó fi ní ká ṣe family planning? Ìdí ni wípé ká bí ọmọ tí agbára wa máa lè tọ́, tówó wa máa lè tọ́, tá máa lè tọ́jú wọn, tá máa lè máa wò wọ́n níwájú wò lẹ́yìn. Ilẹ̀ Yorùbá á ti pọ̀ ju nǹkan tí Nàìjíríà lè máa control lọ.
We are over 200 million.
Yorùbá, ìlú òkèèrè tá à ń wò, London tá à ń wò, Amẹ́ríkà tá à ń wò, Germany tá à ń wò, wọn pọ̀ tó àkùwà àti tó ṣèjọba wa. Ẹ jẹ́ agbára wálẹ̀ lọ́wọ́ àwọn amúnisìn yìí. Ẹ wo iye Yorùbá tó wà, ẹ wo iye Haúsá tó wà. Inú ìdílé tí wọ́n bá ti bímọ pọ̀ jù, yóò sì sí more finance. Ó dìgbà tí gbogbo àwọn ọmọ bá wá marry ni wọ́n tó lè ní ìsinmi. Ó dìgbà tí gbogbo wọn bá jáde kúrò nílé kó tó lè ní ìsinmi. Ìyẹn dífá fún ilẹ̀ Nàìjíríà. Ó dìgbà tí Yorùbá bá tó jáde nínú ilẹ̀ Nàìjíríà yìí la tó lè ní ìsinmi. So kí ló dé tẹ̀ jẹ́ ká jà fún orílẹ̀-èdè Yorùbá sìn? Á ti pọ̀ ju. Àní abẹ́gba ìjọba yìí, àní pé àbá Haúsá ṣe, mo ṣe máa ń sọ gbogbo gbà, àlábà Ìgbò ṣe, but kíjọba yàtọ̀. Haúsá tí ó bá wá sílẹ̀ Yorùbá, kó tẹ̀lé òfin àti ìlànà ilẹ̀ Yorùbá. Yorùbá tí ó bá lọ lẹ̀ Ìgbò, olóbò kò fẹ́ lọ sílẹ̀ Ìgbò, ó gbúdọ̀ tẹ̀lé òfin àti ìlànà wọn. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ làwa tá à ń travel lọ sílé òkèèrè, tá a bá lọ sí London, tá a lọ sí Amẹ́ríkà, a máa tẹ̀lé òfin wa bá ní tẹ̀lé. So ẹ jẹ́ káwa náà ní agbára lórí ilẹ̀ tiwa. Ẹ jẹ́ ká jà fún agbára yìí, ká lè pàṣẹ fún wọn pé orí ilẹ̀ wa lẹ wà. Nísìnyí tí Haúsá bá wá sórí ilẹ̀ Yorùbá, á sì sọ pé Nàìjíríà ló ń ṣì wà. Nǹkan tó so wá pọ̀ nìyẹn. Ọ̀ǹtí tá bá tó break ẹ̀, ẹ jẹ́ ká break ẹ̀ papọ̀ náà. A ní pé kíní kan kíní gbogbo tó ń sọ káàkiri, tó ń sọ káàkiri, tó ń sọ káàkiri. Àní kó mo fẹ́ kẹ́ jẹ́ ká mọ̀ ó ní wípé ajá lé àwọn Fúlàní, ẹranko lé wọn, gbogbo wọn ló ní voters card, gbogbo wọn ni wọ́n ń dìbò, wọ́n pọ̀ jù wá lọ, local government wọ́n pọ̀ jù wá lọ. Bó o la ṣe fẹ́ lẹ́nu ní House of Assembly lókè? Until tá bá tó gbára wálẹ̀, ẹ jẹ́ ká ronú dénú, ẹ jẹ́ ronú désàlẹ̀. Àwọn náà pọ̀ jù wá lọ.
Àràwa náà sì tún pọ̀ bọ̀. Àwọn ọmọ ti wá, ẹ wo gbogbo ìlú àgbáyé, kò síbi tí ò sí Yorùbá. À ń ṣe research, à ń ṣe gbogbo ẹ̀bọ̀, wọ́n ń pa ògo wa mọ́lẹ̀ ní Nàìjíríà ní torí ká má bàa gbórí. Tàbá ní ká kọ́kọ́ wò ó, nǹkan táwọn ilẹ̀ British ń ṣe fún wa, ẹ jẹ́ n ṣàlàyé fún yín kó lè yé wa. Ilẹ̀ ẹdú, ilẹ̀ àwa aláwọ̀ dúdú yìí làwọn kọ́ rú làgbáyé, ìyẹn láyé Egypt.
Ẹ bá wa máa share, ẹ bá wa máa share, ẹ bá wa máa like ẹ.
Kì í sọ̀rọ̀ Bible ni mò ń sọ. Egypt lọ́kọ́ rú gbogbo àgbáyé. Ìgbà tí Israel jáde kó lára Egypt ní Egypt fọ́ lòdì pé àwọn òyìnbó wá bẹ̀rẹ̀ sí máa jọba lé wa lórí. Wọ́n mọ̀ pé tí Yorùbá bá jáde, tá a bá ní òmìnira, a máa jọba láwọn lórí. Òun ni àwọn òyìnbó ò ṣe lè gbà kẹ́ẹ̀tú, àyàfi tá a bá tú fúnra wa, tá a jà fún kínní fúnra wa. A ní láti bẹ̀rù. Ẹni bá máa kú á kú. Wọ́n sọ pé àfẹ́ ogun, wọ́n sọ pé àfẹ́ ogun, àfẹ́ ọ̀tẹ̀. Ẹjọ́ torí tọ́lọ́ ṣógun ò ti máa sí ni. Ogun ti ń wà náà. Ojoojúmọ́ ojoojúmọ́ lèèyàn ń kú. Ojoojúmọ́ ojoojúmọ́ náà ń kidnap. Ojoojúmọ́ ojoojúmọ́. Ẹ̀wọ̀n kan tó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ State, ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ State nísìn. Ìjọba fẹ́ máa ṣèpàdé pẹ̀lú àwọn thug àti cultist. Ẹjọ́ bóná ti ń ṣerú ẹ̀ tó. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ ká jí lójú oorun náà. Ẹ má sọ pé kò kán anybody, ẹ má sọ pé kò kàn gbogbo wa pátá. And again, ìdí tá a tún fi pátá bá wá síbí lẹ́nìí òní nípa ọ̀rọ̀ olóyè Sunday Igboho. Ẹ jọ.
Òòṣà! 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 Òòṣà!
Bá wa bẹ Talon.
7 months, 7 months.
Ó ti ń lọ bí 7 months tí wọ́n ti di olóyè Sunday Igboho mú. Èní ló pé 7 months wọ́n ti di olóyè Sunday Igboho.
Ẹ jọ̀ọ́, bọ̀bọ̀ French, bọ̀bọ̀ tó jẹ́ tó mọ French yẹn, jọ bọ̀bọ̀ tó mọ French yẹn kó wá síbí, wá bá a sọ French. Òòṣà! Òòṣà! Ẹgbà, ẹ wá, ẹgbà, ẹ mú, ẹ mú, ẹ mú. Bó ní speaker kìíní, mic kejì náà. Ẹ jọ, ẹ wò, ẹ wò. Òòṣà Ìgbòho! Òòṣà Ìgbòho! Àwọn kí gbogbo wa pátápátá. Ẹ mo kí ẹ̀yin bàbá mi, mo kí ẹ̀yin ìyá mi, mo kí ẹ̀yin ẹ̀gbọ́n mi, mo kí gbogbo wa pátápátá ní border Sẹ̀mẹ̀. Ẹ kò kú ní sùn wa, kò ní rẹ̀ wá lágbára Ọlọ́run. Nǹkan tí a kò bá wá sí ìbàyìí ni wípé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ bá bẹ President Talon.
Ŋdɔndo mɛ to Benɛ kpó yoko fi kpó lɛ kpó pátápátá. Ŋdɔndo súnnu, nyɔ̌nu, yɔkpɔ́, mɛxó, ŋdɔndo mɛ lɛ kpó pátápátá.
Àtúnṣọlẹ̀.
Ŋdɔndo iya ce lɛ kpó, baba ce lɛ kpó, ŋdɔndo mɛ lɛ kpó pátápátá.
Ẹ jẹ́ tí bá bẹ President Talon lẹ́ẹ̀kan sí.
Ìwà fi nádó vɛvɛ ná mi. Ìwà fi nádó vɛvɛ ná mi ńdɔ bɔ.
Ẹ jẹ́.
Mi ní vɛ président Talon, Patrice Talon. Ná sìgá jó Sunday Olóyè Igboho dó ná mi. Ná sìgá gbɔ wá mi de.
Òòṣà.
Nigeria. Wɛ mi wá fi ná vɛ súnnu, yɔkpɔ́, mɛxó. Ɖɔ mi jalè ná ye ko wlé Sunday Igboho dó Benɛ din. Ewe ko ba yi sun 7 wɛ ko to ɖo Benɛ. Donc mi ka to ahun xo ná miɖée lɛ wɛ. Mi ɛsùn mi kpɔ́n jí ɖɔ yɔ mi wú Benɛ, Béninois mi tó fi ko jɛ Nigeria. Mɔ ɛ yewu ɖe to ali jí lɛ ná wlé mi, ná dó tukla mi. Yɛ mɛ tí kwɛ bo hɛn gɔ ɖɔ mi ná wá yi Benɛ bo ná yi wa nǔ jɔnu, ye ná ɖó we te, ye ná bɛ́ kwɛ́ sɔ́n así we. A ma ná hɛn kwɛ́ ɖé sɔ́ yi Benɛ ba, a ma sɔ́ ná mɔ kwɛ́ ɖé bo ná hɛn yi xwé ba. É ba yi ɖɔ nya kɔ ɖé aji, nya kɔ tata ba sɔ́ yi ji ɖo Nigeria nɛ. Donc é to Sunday Igboho, é to kan xo ná mǐ wu Béninois lɛ́ɛ wɛ. É to vengeance ná mǐ wu Béninois, ná vivo ní tíin ná mǐ. Nǔ ɖokpó lɔ mɛ kpó nyí, ɖě ma to vo ná ɖě kpékpé, nǔ ɖokpó lɔ mɛ kpó nyí. Donc un wá vɛ mi, bó sɔ́ vɛ Monsieur Patrice Talon ɖɔ mɔ̌ lɔ, ní jalě bo jó Olóyè Sunday Igboho.
Òòṣà!
Ná ó sigǎn gbɔ wá mǐ ɖe, ná mǐ dó sigǎn nɔ kpɔ́ to alɔ to alɔ mɛ. Donc mi wu mɛ to Benɛ lɛ́ɛ, mi sɔ́ xo kan d'é mɛ ná mǐ ga, ná Sunday Igboho ní ó sigǎn gbɔ wá o mǐ ɖe to Nigeria. Donc mǐ vɛ mi wu baba mǐtɔn lɛ́ɛ. Ɖó Sunday Igboho, é to kan xo ná mǐ mɛ kpó wɛ mɔ. É ma nyí ɖɔ é to kan xo ná éɖée. É ma nyí ɖɔ é to kan xo ná, é to kan xo ná mɛ kpó wɛ. Yorùbá Nation ɖé ɖɔ mɛ kpó sín nǔ wɛ. Ɖě ma to vo ná ɖě, nǔ ɖokpó lɔ mɛ kpó nyí. Mi lɛ́ sú mi kpɔ́n din, Haúsá lɛ́ɛ lásán lásán wɛ wá ɖo to mɛ fí bó wá to gǎn ba yi ná mǐ. Yɛ sú mi kpɔ́n ní a yi nɔ to ɖé káká bó gbɔja din, Haúsá lásán lásán ná ɖó we te, kwɛ́ ɖě a hɛn bǐ complet ná bɛ́ gbɔdó jí we, ná bɛ́ sɔ́ así we. A ma hɛn kwɛ́ ɖé kpó sɔ́ wá yi xwé ba. Sunday Igboho ɖé mɔ mi ɖe nɛ, é to kan xo ná mɛ bǐ wɛ. Donc mi jalě, un vɛ mi wú ya ce lɛ́ɛ, baba ce lɛ́ɛ, mlawo ce lɛ́ɛ, ná mi ní xo kan dó nǔ lɔ mɛ xá mi. Ná sigǎn yi nǔjɔnú Wɛ mi wa vɛ mi na, wo wa vɛ Monsieur Patrice Talon ɖɔ ni jale bo gbɔ mi, bo ɖɔ do xo lɔ mɛ xɛ mi, na xo ɖe mi wa
fínɛ. Igboho! Igboho! Igboho!
National anthem.
Oya.
A kí gbogbo ẹ̀yin ìyá wa, bàbá wa ní àdúgbò yìí. A kí Christian, a kí Muslim, a dẹ̀ kí oní ìbílẹ̀. Àwọn òǹṣẹ́ ẹlẹ́yàmẹ̀yà. Àfáà tó bá ń ka Kùránì fún yín pé wọ́n ní ká má pín, ó ń tàn yín ni. Ẹni kó ka Yorùbá ẹ̀ fún yín. Ẹni àfáà tó bá ti ń ka áyà Àlùkùránì kan fún yín, irọ́ ló ń pa. Ànábì wa Muhammad.